Ẹ kú dédé àsìkò yìí o ní gbogbo ìlú tẹ́ bá ti ń gbọ́ mi. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíantíá. A kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun o. Ẹ kú ìfẹ́ tẹ́ fi ń bá wa lọ lórí ètò yìí. A dúpẹ́. Ètò wa, ètò yín, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Òun la mú wá fún yín. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Ọ̀rọ̀ ìyànjú ni o. Lóòótọ́ story ni tán fún wa, ṣùgbọ́n ẹ mọ̀, ẹ ti mọ̀ pa máa upgrade ni sí ọ̀rọ̀ ìyànjú, ṣùgbọ́n wọ́n fún wa ni. Ó dá lórí ọ̀rẹ́ méjì, lọ́kùnrin ni wọ́n o, ọ̀rẹ́ méjì, ọkùnrin ni wọ́n. Wọ́n ti ń ṣe ọ̀rẹ́ wọn káwọn méjèèjì kan tó di pé wọ́n settle. Ìkan ó fi bí oṣù 3 síwájú ìkejì láti gbé ìyàwó. Lẹ́yìn tó dẹ̀ gbéyàwó náà, ọ̀rẹ́ wọn ò yí padà, wọ́n ṣe ọ̀rẹ́, wọ́n ń bára wọn ṣe. So ó wá happen wípé ìyàwó ti ìkejì ó máa ń bá ọ̀rẹ́ ti the other one jà. Ó ṣà ń tiraka láti yà wọ́n. Ó believe wípé òun rí àwọn ìwà tí òun tí kò tẹ́ òun lọ́rùn, tó dẹ̀ fi wípé ọ̀rẹ́ ti kejì ara ẹ̀ ló ti ń copy ẹ̀, àbí bóyá ìyẹn encourage ẹ̀. Ṣùgbọ́n láìmọye ìgbà ló ti jókòó, ló ti sọ wípé kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìyàwó yẹn kò ṣáà kò fi gbogbo ara, kò fi gbogbo ara gbà. Ó wá ṣẹlẹ̀, èyí tó wá tó jẹ́ kó wá mú story yẹn wá ni wípé nǹkan kan wá ṣẹlẹ̀ pẹ̀lú ìyàwó tọ̀hún àti ọkọ tiẹ̀. Èyí tó fi máa deal pẹ̀lú situation inú ilé títí ẹ̀. Ó wá gbéra nílé títí ẹ̀ lẹ́yìn tóun àti ọkọ ẹ̀ tán ti ṣe gbọ́n mi sí omi ò tó tán. Ó wá gbéra, ó wá lọ sí ilé ọ̀rẹ́ kejì. Ó wá lọ pariwo, ó pariwo gidi gan. Débi wípé nígbà tó máa débẹ̀ o, kò bá ọ̀rẹ́ kejì nílé o, ṣùgbọ́n ó bá ìyàwó ẹ̀ pé kó sọ fún, kó fi ọkọ òun, kó má bọ́kọ òun ṣọ̀rẹ́ mọ́. Wípé gbogbo àwọn ìwà pálapàla yẹn, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, ọkọ tiẹ̀ ó mọ̀ sí, òun ló dẹ̀ encourage ọkọ tòun. Ìyàwó wá dáhùn wípé tó bá jẹ́ pé ọkọ òun ló encourage ọkọ tiẹ̀, kí ló dé tí ọkọ òun ò máa hùwà bẹ́ẹ̀? Torí gbogbo nǹkan tó sọ òun ò rí ní ọwọ́ ọkọ tòun. Ní ti the other one wá dáhùn wípé ṣó mọ̀ pé àwọn obìnrin alójú jura wa lọ, ojú tiẹ̀ lè fọ́, ojú tòun ò fọ́. Ṣe rí i pé ọ̀rọ̀ yẹn ti ń lọ sí level míì? Anyway, ohun tó fi mú story yẹn wá ojú wípé wọ́n ní kí n sọ̀rọ̀ lé lórí pé àwọn obìnrin tí wọn ò tó obìnrin, gẹ́gẹ́ bó ṣe sọ o, àwọn ni wọ́n máa ń ro èròkerò pé even gan gbogbo ohun tó ń challenge ọkọ ẹ̀ fún yìí, kò sí kankan tí ọkọ ẹ̀ ń ṣe ń bẹ̀. Wà ní kò burú, a máa sọ náà ni ọ̀rọ̀ ń tóbi ká fọ̀bẹ bù ú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, gbogbo obìnrin ló tó obìnrin, kò sóbìnrin tí ò tó obìnrin. Torí mo correct wọn náà lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sóbìnrin tí ò tóbìnrin, ìwà ìwà ló máa ń jẹ́ kó rí bẹ́ẹ̀. Nígbà tó bá ti ní gbogbo ohun tí obìnrin ní lára, ó tóbìnrin náà ni. Ìwà ẹ̀ ló kàn yàtọ̀. Ẹ jẹ́ kí àwa obìnrin, ṣé àwọn pé mi náà máa ń sọ wípé àwọn nǹkan bí assumption máa ń ba marriage jẹ́. Yẹn mo ṣe máa ń sọ fún yín pé àwọn ọ̀rọ̀ wa tá a bá ń treat ẹ̀, ẹ máa máa rí pé ẹ máa máa rí àwọn similarity yẹn. Kọ́tẹ́ ṣe máa rí similarity yẹn ni pé gbogbo ìwà tí ó máa ń ṣẹlẹ̀, gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ tó dẹ̀ ń trend tá a máa ń gbọ́ wọn, similarity máa ń wà ńbẹ̀, wọ́n máa ń jọra wọn. So ó dẹ̀ di dandan kí àwọn ọ̀rọ̀ tá à ń sọ, àwọn gbogbo àwọn ọ̀rọ̀ ìyànjú tá à ń mú wá, wọ́n gbọ́dọ̀ máa jọra wọn, nítorí pé gbogbo àwọn ìwà tí ò da yìí náà, wọ́n máa ń ṣe kí ni, wọ́n máa ń wọnú ara wọn, wọ́n dẹ̀ máa ń fẹ́ jọra wọn. Àwọn bí díẹ̀díẹ̀ lè yàtọ̀, ṣùgbọ́n a máa rí àwọn similarity kankan bẹ̀. Ẹ jẹ́ kí àwa obìnrin, kì í ṣe obìnrin nìkan, Ti ọkùnrin náà, tí ọkùnrin náà tó bá bẹ́ ṣe jọ jẹ́ ọ̀rẹ́ méjì, tó dẹ̀ rí wípé wàhálà yẹn ó fẹ́ máa ṣe kí ni, ó fẹ́ máa escalate dé ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀. Wọ́n ní tá a bá torí iṣu jẹpo, à torí epo jẹṣu. Ó ní bó ṣe máa ṣe àárín yẹn débi wípé kò ní wá escalate the level tí ìyàwó tí obìnrin á fi gbéra tá lọ máa pariwo nílé the other one. Ọ̀dọ́ o ń gbà mí o, gbogbo kínní tó bá ti ń di ọ̀rọ̀ ìfẹ́ àbí ọ̀rọ̀ ìbínú gbà mí, element of pé yes, èèyàn kàwé, béèyàn ṣe máa handle ẹ̀ nígbà míì kò ó lè kì í ṣe gbogbo èèyàn ló máa ń wà at moderate expectation. There are some educated fools. Kò sí number of ìwé tán lè kà, tán bá ti rí nǹkan bínú, wọ́n máa ṣe yánmayànmá, wọ́n máa ṣe yánmayànmá, wọn ò ní apply wisdom, wọn ò ní mọ bó ṣe máa deal pẹ̀lú ẹ̀ in a constructive way. Ó dẹ̀ wà very very important. Àgbékalẹ̀ ọ̀rọ̀, àgbékalẹ̀ nǹkan, ó wà very very important, because ẹni tí ò kàwé pàápàá, mo máa ń sọ nígbà míì, wisdom tiẹ̀ ó máa ń ju tẹni tó kàwé gbà míì lọ. Ìyẹn ni mo ṣe lo the word educated fools, because gbogbo ọ̀rọ̀ ìbínú nǹkan kan yìí ńgbà míì kò ní nǹkan kan ṣe pẹ̀lú education. Bó bá ṣe polish ara ẹni, then bí wisdom ẹ tó bá ṣe kíni, tó bá ṣe solid, bó bá ṣe exploit sí, torí ẹlòmíì gan exploit, but ó máa ń dojú bá, ó máa ń dijú bá exploit ni, because bó ṣe exploit, wàá máa rí àwọn òye, wàá máa rí ọgbọ́n, wàá máa rí oríṣiríṣi ìrírí ayé, wàá máa rí nǹkan tó máa jẹ́ kó jẹ́ pé tí o bá rí tí anything tó bá similar sírú àwọn nǹkan tó ti bá pàdé bá ṣẹlẹ̀ sí ẹ, wàá lè ní ọgbọ́n ìmòye tó máa apply láti fi handle ẹ̀. Kò ṣe gbogbo nǹkan, torí pé tí nǹkan tí ìlú bá ń dùn jù, ó máa yá ni. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa sọ pé ó dìgbà tó ń bá fara ya o. Ìgbà míì gan téèyàn bá ń bínú, tó bá ti rẹ́ni fọwọ́ lé ẹ léjìká, ohun tó ń pè lọ́mọlúwàbí nìyẹn. Ah! In fact, tí ò bá ṣe nítorí yín, ah! Wàá júlẹ̀ pé ah, ẹ máa tóbi o, tóbi lọ́wọ́ mi, torí pé o rẹ́ni fọwọ́ lé ẹ léjìká. Ìyẹn ló ń pè ní àpọ́nlé. Àpọ́nlé dẹ̀ ní kíni, òun lára ń fẹ́, ara ò fàbùkù. Tó bá ti ń lọ sí direction àbùkù, ó ṣe kíni, ìyẹn ti mean pé olúkálùkù ti ṣanwó ẹ̀, wọ́n ti dà sí ẹ lára, torí pé ẹni tí àpọ́nlé bá tọ́ sí, òun ló máa ń fún. Tó bá rí ẹni tí àpọ́nlé tọ́ sí, tó bá fún, tó bá fọ́ lé léjìká báyìí, kò sí ni. Ah! Kò ní gbọ́nra nù, kó gbọ́nwọ́ ẹni yẹn dànù, ó máa mú dání bá dẹ̀ wojú ẹni yẹn, á ní kò burú, ó máa fọwọ́ ẹ̀ kó ń bẹ́ẹ̀ ni. Kò tó ń pè ní àpọ́nlé nìyẹn, tí gbogbo ara ń fẹ́, tí kò fàbùkù. Kó tó di pé obìnrin máa gbéra, ṣé mo ti dọ̀rọ̀ yànjú báyìí, torí gbogbo wa náà la máa mú tiwa bẹ̀. Kó tó di pé obìnrin máa gbéra, ó máa lọ sí ilé ọ̀rẹ́ ọkọ ẹ̀ láti lọ máa pariwo, máa ṣe máa mọ̀. Ìjẹ́ tí obìnrin ti bí, tí ìyẹn ò bá jẹ́ ẹni tó ní wisdom, for the fact pé o tiẹ̀ lọ síbẹ̀, o lọ insult ọkọ ẹ̀, ó lè di iṣu àtàyànyàn. Ṣùgbọ́n torí pé ìyẹn ní wisdom, ìyẹn dẹ̀ lo wisdom yẹn. Àwọn méjèèjì dẹ̀ ni wọ́n jọ kàwé, torí mo béèrè. So to me, the other one, she's an educated fool, but the other one, ó wise, because kó tiẹ̀ tó múra, kó tó jáde, kó tó gbéra kúrò nílé ẹ̀ pé òun lọ, suppose tó bá lọ bá mànù yẹn, tó lọ bọ̀rẹ̀ ọkọ ẹ̀, tó wá la ẹnu, tó wá lọ ń sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà sí, lóòótọ́ ó lè má fẹ́ fọwọ́ kàn ẹ̀, ọ̀rẹ́ àmì kò gbọ́dọ̀ dán wò. Ṣùgbọ́n ọ̀rẹ́ tó ti ń ṣe bọ̀, ọ̀rẹ́ méjì, Lọ́kùnrin bẹ́ẹ̀ yẹn tó ti ń build, ó bí foundation ni wọ́n ti build ẹ̀ bọ̀ tó tẹ̀ tó wá jẹ́ pé kì í ṣe pé lẹ́yìn tẹ́ o lè o ò ní foundation story wọn, nítorí pé bó wọ́n ṣe gbé story yẹn wá, wọ́n ti ń ṣọ̀rẹ́ wọn káwọn méjèèjì tó marry. You see, foundation story wọn kò sí ní ọwọ́ àwọn obìnrin méjèèjì, àfi táwọn fúnra wọn bá ń sọ fún wọn nípa ìbẹ̀rẹ̀ bọ́n ṣe ṣe ọ̀rẹ́ wọn. So in that case, obìnrin yẹn gbọ́dọ̀ wà extremely careful tí gbogbo nǹkan tá a bá ń ṣe, tí ọkọ onítọ̀hún tí ò bá lọ́rẹ̀ẹ́, tó bá máa wùwàkuwà, ó máa wù ú. Wọ́n ní kọ́lọ́kọ́ kìlọ̀ fọ́kọ rẹ̀, èmi ti kìlọ̀ fún tèmi o. Ṣé ẹ bàbá Ike Dairo àbí ta ló tiẹ̀ kọrin náà? Orin náà ti pẹ́ báyìí. Ó ní kọ́lọ́kọ́ kìlọ̀ fọ́kọ rẹ̀, èmi ti kìlọ̀ fún tèmi o. Ìwọ ló máa kìlọ̀ fọ́kọ ẹ̀. Tó bá fi pé rìn tọkọ ẹ̀ rìn kò tẹ́ ẹ lọ́rùn, tọkọ ẹ̀ ò bá dẹ̀ gbọ́, ìwọ ló wá máa wà apply wisdom tó máa mọ bó ti máa ṣe. O ò tún gbọ́dọ̀ escalate ẹ̀ kó wá make move lọ sí another home láti escalate ẹ̀ débẹ̀, nítorí pé tó bá tán lójú, ó lè má tán lọ́kàn. Nítorí pé bókàkú ṣe handle ilé ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìyàwó tíbí tí ò pariwo, tí ò ṣe, bóyá ó tiẹ̀ ń rírun nǹkan bẹ́ẹ̀ yẹn gan pàápàá, but tó jẹ́ pé ó ní bó ṣe handle ẹ̀, bóyá kò dẹ̀ rí bó ṣe sọ́nà inú, kó jẹ́ pé ńgbà míì táwọn obìnrin bá ń tọpẹpẹ jù kò dáa, nítorí ìtọpẹpẹ gan ó lè fún ẹ, ó lè jẹ́ kó perceive nǹkan tí ò ṣẹlẹ̀, ó dẹ̀ lè fún ẹ ní wrong assumption, ó dẹ̀ tún lè mú, ó lè send wrong message sí ẹ. Ṣé bá a ti róbìnrin míì tó máa rí tí fóònù ọkọ ẹ̀ máa dún gbọ̀ngàn, tó dẹ̀ máa wo message báyìí, message yẹn kò sí ni. Tó bá ní kóun bá ọkọ òun fà á, ọ̀dọ̀ obìnrin ló ti wá, tó dẹ̀ rí báyìí, ṣùgbọ́n tó dẹ̀ fi rírí ṣaláìrí. Ṣe bí èèyàn làwọn yẹn tó ọ̀dẹ̀ torí ẹ̀ kú síbẹ̀, tínú ilé wọn dẹ̀ ń tòrò, tí peace dẹ̀ wà ń bẹ̀, because ó lo wisdom. Ó mọ̀ wípé in fact ẹni tó send irú message, tó dẹ̀ mọ̀ pé oníyàwó ńlé gan, ó lè send ẹ̀ láti lè fi trigger ìbínú obìnrin pé ìjọ́ kan ó ṣàmárí message tó bá kó tiẹ̀ jáde, kóun náà wọlé, àbí kí ló ń ṣe ń bẹ̀, ṣóun nìkan ni. Ẹ jẹ́ kí wisdom máa jà. Ẹni tó ń wò wọ́ látòkèrè, tó ń fi ọlá ẹ̀ tọrọ, ó mọ̀. Ìgbà tó bá wá gbóúnjẹ alẹ́ ẹ̀ fún ológbò jẹ tán, tí gbogbo ẹ̀ wá di iṣu àtayànyàn, wàá wá máa wá ẹni tó máa sọ story ara ẹ̀ fún. Wàá wá máa, because ta ló máa listen sí irú story yẹn? Wàá wá bẹ̀rẹ̀ sí ní kàtíkè fún, ò ní sọ bó ṣe rí, wàá bẹ̀rẹ̀ sí ní form oríṣiríṣi story jáde, wàá wá máa fi pàṣẹ kó ba lè dùn létí dáadáa. Ẹ má jẹ́ kí àwọn obìnrin ká má bá ọ̀rọ̀ wa débi pé tó máa di pé à ń wá kọ́ máa pity wa. So because tó bá ti ń dé level yẹn, pity and empathy ẹ, èèyàn ò ní ìdí ẹ̀. Àwọn nǹkan tó yẹ pé èèyàn fúnra ẹ̀ ó lè fi ọwọ́ báyìí kó ti fi correct láti lẹ̀ ni. Nítorí pé kí ni, ẹni tí ara ẹ̀ ò bá gba ìwọ̀sí, àbẹ́ni tí ò bá ní lè rí kó mójú kúrò, tàbí ẹni tí ò bá lè apply wisdom, kò lè lólé ọkọ o, kò tiẹ̀ lè ló gbó anyway. Torí pé àwọn ìyá wa, àwọn tó dẹ̀ tún wà ń bẹ̀ 50 years, 60 years, tó yẹ pé àwọn méjì orí wọn ti jọ funfun, ṣé wọ́n ń jà ní? Tán bá sọ story míì gan, èèyàn á lanu ni pé eh, yeah, because tí kò òun ló ṣe máa ń sọ pé behind every story, ah, history máa kọ́kọ́ síwájú ná. A lot àti ṣẹlẹ̀. But àwa obìnrin tá wà ń tàn sìn, a fẹ́ ṣèwé, Because see, 60, 50, 60 years, 40 years, 60 years in marriage, 50 years in marriage, 45 years in marriage, wọ́n they have book, wọ́n lè ṣe ìwé. Àwa ò fẹ́ ṣe ìwé. Everything kò ṣáà máa rosy, kò lè pause, kò lè work. Even gan pàápàá, ọkùnrin mi á jáde, á wọlé, ó lè má ṣe nǹkan kan, but nítorí pé ó pẹ́ kó tó wọlé, àbí nítorí bóyá bákan oríṣiríṣi, nítorí pé obìnrin yẹn fúnra rẹ̀, assumption tí ó ti bo, ó ti bo lójú. Perceptive angle tó ti yẹ kó ti máa rí reality gangan, perception ti bo bẹ̀, nǹkan míì ló máa máa rí. Nǹkan tẹ́mi ṣe máa ń focus sọ́dọ̀ obìnrin ni pé tó bá dá pawó, obìnrin ló máa ń jìyà jù. Ọkùnrin ti tún move on. Gbogbo ohun tó wà nílẹ̀ ìsìn, kò ń ṣe pé bóyá kò lè sí fault ọkùnrin yẹn náà bẹ̀, torí pé ìyàwó àti máa ṣe kíni, àti máa complain, àti máa pe attention ẹ̀ sí. Ṣùgbọ́n báwo ni ìwọ ṣe handle ẹ̀? Má handle ẹ̀ nígbà tó máa débi tó jẹ́ pé ó máa dé level, ó máa tó padà wá jẹ̀bi. Èmi máa ń sọ yẹn. Ẹ jẹ́ káwọn obìnrin máa apply, ká máa apply wisdom. Because àjàmájẹ̀bi lọkùnrin, èmi máa ń sọ̀kan yẹn. Ohun tí ojú obìnrin máa ń rí nìkan ó tó kí wisdom máa jà. Kò sẹ́ni tó fẹ́ jẹ gbogbo ìyà yẹn lásán. Ẹ jẹ́ kí wisdom máa jà. Ẹ jẹ́ ká mọ̀ ohun tá à ń ṣe. At the end of the day, ìwọ ló wà nílé. Nǹkan whatever tó bá tí obìnrin suspect, ìta ló wà. As at that time, ìwọ gángan fúnra rẹ̀, ìwọ ló wà in power, ìwọ ni weapon wà lọ́wọ́ ẹ̀, dẹ̀ wá lò dáadáa, kó apply wisdom. Gbogbo ohun tó ń rí gan pàápàá, gbogbo ohun tí assumption sọ fún ẹ gan, it could be a way láti push ẹ out, because èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ di ọmọ aláta àbí kéè whatever, educated fool, nítorí pé ọ̀rọ̀ ọkùnrin. Èèyàn ò ní ìdẹ̀, wisdom ló need. The other one tí ò wá sílé, tí ò lọ káàkiri, tí ò pariwo, tí ò ṣe, tọkọ ẹ̀ ń live in peace pẹ̀lú ẹ̀, kí ló rò pé ó ń ṣe? Endurance ni. Èyí tí obìnrin dẹ̀ ní ìdìjú nìyẹn. Ṣóun náà ni máa rí nǹkan bínú ni? Ọ̀ tó kàn wò yí pé òun wà in power, weapon wà lọ́wọ́ òun, ó wá kú bàbá ẹni tó máa gba weapon náà. Ṣe ẹni tó jáde, ṣe bó máa wọlé? Ìgbà tó dẹ̀ wọlé, kò fóbìnrin kan kọ́wọ́ pé ẹjọ́ máa wà ní o. Gbogbo ẹ̀ náà lórí coverage ni, but ìwọ ló ń tọ́ pẹpẹ jù, ń tó ń cover, ìwọ ló fẹ́ rí. Tó bá dẹ̀ tún rí, wàá tún rí jù bẹ́ẹ̀ lọ, nítorí pé assumption á bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, á bẹ̀rẹ̀ sí ní expatiate ẹ̀, á máa jẹ́ kó máa go ẹ̀, á máa fẹ̀ lójú, á máa elaborate ẹ̀ fún ẹ kọjá level tó dé tí obìnrin ò dẹ̀ need. So ẹ jẹ́ káwọn obìnrin ká mọ ohun tá à ń ṣe. Ẹ jẹ́ kí wisdom máa jà. Wisdom la need. Nǹkan tá a dẹ̀ fi gbé ètò yìí kalẹ̀ nìyẹn, pé bí ìfẹ́ bó ṣe ń gbé àwa obìnrin ṣubú anyhow anyhow without mercy, ó ti pọ̀ jù. Ẹ jẹ́ ká máa apply wisdom kó tó dìpọ̀ dé level yẹn. Àìmọye èèyàn tó máa ti máa try láti calm ru, kó máa calm obìnrin down. Ẹ jẹ́ ká máa gbọ́ bá wí, nítorí pé ibi tí wọ́n ti rò pé yes, ìwọ ló wà in power, ìwọ ló wà ní in charge, ó kàn lè nǹkan tó bá wọn ẹ ló lè ṣe. Ó lè di lọ́la kó yẹ gẹ̀rẹ̀ báyìí, kó dẹ̀ dédé rẹ́ lómi, kó jẹ́ pé power tí wọ́n rò pé ìwọ ló wà in power yẹn, kó dẹ̀ slip out of your hand, kó dẹ̀ bọ́ sọ́wọ́ ẹlòmíì just like that, tó máa dàbí àlá. Ẹ má jẹ́ ká máa lose chance wa anyhow. Kì í ṣe pé bóyá mo sọ yìí pé ọkùnrin right. Ẹ mọ̀ pé mo máa ń sọ, mi ò fìgbà kan wà pé mo máa ń wà neutral ni. Ṣùgbọ́n ibi tó bá ti máa, because tí n bá ń fi tá bá ń fọwọ́ rárá wa lórí àwọn obìnrin, tá à ń kàtíkè, tá à ń tanra wa jẹ, Kò lè work, because at the end of the day, tí wàhálà ẹ̀ bá bẹ́lẹ̀, èmi tí mo jókòó síbi tí mò ń sọ̀rọ̀ yìí, mi ò ní sí níbẹ̀ ńgbà náà. Ìyẹn lè èèyàn ṣe gbọ́dọ̀ sọ òótọ́ ọ̀rọ̀. Wọ́n ní tí ọmọ ìyá méjì bá wọlé, tán bá rẹ́rìn, tó ṣubú lóra wọn báyìí, tọkọ lóra wọn bọ́ síta, àbòsí ló wà ń bẹ̀. Ṣùgbọ́n tójú àwọn méjì bá le kókókó tó ń buná jẹ, wọ́n ti bára wọn gbá òótọ́ ọ̀rọ̀. Òun ni ètò yìí wà fún. Àwa ò kí àwa ò ṣí ètò yìí láti wá máa ṣe kí ni, máa embrace ohun tí ò yẹ ká embrace. It's not for pé bóyá just fun fun fun. Ó wà, ó dúró lórí òtítọ́ ọ̀rọ̀. Òtítọ́ ọ̀rọ̀ ká bára wa sọ, kí òtítọ́ ọ̀rọ̀ kó lè ṣe kí ni, kó lè bí ìfọ̀kànbalẹ̀ fún wa. Torí pé gbogbo wa náà la ṣì ń ṣe kí ni, à ń try ni, kò sẹ́ni tó pé. Báyìí sọ́kalẹ̀, olúkálùkù á mú tèmi tí mo jókòó iná, máa mú tèmi ń bẹ̀. Nítorí pé òtítọ́ ọ̀rọ̀ àti wisdom bẹ̀, òun ló lè bá wa ṣe. Ẹ má jẹ́ ká máa apply too much assumption. Assumptions ó ń ba nǹkan jẹ́. Tí nǹkan bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ó ní bí obìnrin ṣe máa ṣe béèrè fún wisdom tó máa help ẹ̀. Agídí ò lè ṣe é. Ṣé mo pé mo máa ń sọ, agídí ò lè ṣe é. Ká má ṣe àsọ pé kí wọ́n máa ṣe bí ìgbà tó jẹ́ pé ẹ̀ èèyàn ní ìdẹ̀. Ẹ ṣe púpọ̀, kò ní jù báyìí lọ lórí ètò yìí o. Ètò wa, ètò yín, ẹ àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́ o, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ sùúrù àti ìfẹ́ tẹ́ fi ń bá a lọ lórí ètò yìí. Ẹ ṣeun. Ọlọ́run Ọba á tún ilé àti ọ̀nà yín ṣe. Ẹ àtúpàdé, ìpàdé wa ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. Nígbà tá a bá máa pàdé, ànífẹ́nikẹ́ni ṣàwátì o. Àyè tí ilé àtọ̀nà wa, àbúrò ní ṣe wá o. Ayọ̀ àtàláfíà la máa fi pàdé, àní pàdé ayọ̀, àbúrò ní ṣe nìkankan wa. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tí àǹtí wa, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun wa, àdúpẹ́ o. Ẹ àwa la máa wá, ẹ̀yin la ó máa bá. Ẹ ṣé púpọ̀, ó dìgbà.